I've been hustling in the morning, in the afternoon and in the evening. Blessing caution nasi kan ifie. Inti me shisha, de me ne busia bedie ne mami toy. Mi wano, sika mi pe, embano. Inti mundi mi o, mundi mi ja. Obi medi mi o, di mi ja. Isi mundi mi o, oh, oh, mundi mi ja. Ne mami toy, nwano. Isi mundi mi o, mundi mi ja. Obi medi mi o, di mi ja. Isi mundi mi o, oh, oh, mundi mi ja. Ne mami toy, mi wano. Hela! Bo, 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 swear. Hey. Aye, let's go. Hey. Hela!
I've been watching you from a distance, girl. You the hustle, be like say you know they got chance. Area pete na uti mfifre umbrella. Ninyi na free kakra ye bedie. Ema wa be mumwo, jaisuo. Me ba bedi wo dwa manebusuo. Enti medi wo,